Oníbèrè béèrè pé ṣé tí èèyàn bá ṣe èèyàn bá ìmáàmù ní rúkú, èèyàn wá ṣe takbiratul ihram, but kí èèyàn tó lọ sí rúkú yẹn, ìmáàmù ti dìde, wípé ṣé èèyàn bá rákà yẹn? Wọ́n tún wá fi kún pé ṣé èèyàn tẹ̀lé ṣe takbiratul ihram ẹyọ kan tí yóò fi kó takbiratul ihram àti takbiratul intiqal lọ sí rúkú tí yóò kó méjì pọ̀.
Ìdáhùn ni pé tí èèyàn bá bá sọ̀rọ̀ alhamdulilayi salatu wasalam ala alihi wasallam, tí èèyàn bá bá imam níbi rúkú, nítorí ti bá rákà yẹn. Ọ̀rọ̀ yìí ni ọ̀pọ̀lọpọ̀ ní mà sọ. So ẹ̀rí wọn náà ni hadith Bakra tánàbí sọ pé sallallahu alaihi wasallam zadaka Allah hirsan wala ta'ud níbi mi wala tu'id níbi mi wala ta'du. Nítorí ìṣẹ̀lẹ̀ sọ hadith ni pé ọba náà bèbè rúkú, ọwọ́ sẹ́yìn rúkú, ọwọ́ wọnú sáfù díẹ̀ díẹ̀ tó fi wọ tó fi jẹ́yìn sáfù. So ẹ̀rí ń bẹ̀ ní tí ọ̀nà tí wọ́n fi gbà wọn ẹ̀rí bí hadith ni pé sàhábì ọba náà bèbè rúkú náà sì rúkú. Tó bá jẹ́ pé kí wọ́n bá ìmáàmù bèbè rúkú kò bá rákà ni, ànábì bá sọ pé kó san rákà yẹn padà. Wọ́n á dáná bẹ̀ tó padà pé kó san rákà yẹn padà. Wọ́n túmọ̀ sí pé ẹni tó bá ti bá ìmáàmù bèbè rúkú tó sì rúkú pẹ̀lú ẹ̀, so kó ìmáàmù tó gbórí sókè o, ó ń tọ̀ ń bá rákà yẹn ni. So ọ̀rọ̀ yìí ni ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ní mọ́ni. Wọ́n sì àwọn àmì tí wọ́n sọ pé ẹni tó bá ti bá ìmáàmù bèbè rúkú kò bá rákà yẹn. So wọ́n ní al-Imam Bukhari rahimahullah, al-Imam Ibn Hazm àti díẹ̀ náà wọ́n ní ma. So táwọn mọ́lẹ́rìí náà ni pé Fatiha kéke orígun lọ́jẹ́, ọmọ tó wá ń sì jẹ́ orígun àbí kí ni ó ṣe ẹni tó bá ti bá bẹ̀rẹ̀ ìmáàmù bèbè rúkú kò ráyè ké Fatiha máàmù. So ọ̀rá ti wá nígbà tó so rákà yẹn túmọ̀ sí kọ̀ bá àbí kó di tí ìmáàmù bá sálámà kó dìde kó mú rákà kan wá tí ó fi ké Fatiha ń bẹ̀ so yẹ so that táwọn di mọ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ táwọn ẹni ọ̀pọ̀lọpọ̀ ní mọ̀ tọ́jú ọ̀rọ̀ àkọ́kọ́ yẹn òun ló dọ́gba jù. Ọlọ́run àbálá tó ní mọ̀. So takbirat al-ihram tí wọ́n bá fẹ́ wọ̀, èèyàn ó ṣe, èèyàn ó sì ṣe takbirat al-intiqal lọ tí wọ́n fi lọ síbi rùkú lọ́tọ̀. Àmọ́ tó bá jẹ́ pé èèyàn gbàgbé àbí ó kọ àbí èèyàn sáré ṣe pé wọ́n fẹ́ rò pé kóun bá máa ń bi rùkú, tó bá ṣe takbirat al-ihram tó dà ní takbiratu tí ó fi lọ síbi rùkú sí, àwọn onímọ̀ mi sọpọ́tọ́ so lórí masalatu idraj kí wọ́n fi ìbádà kan sínú ìbádà. So yẹ tí méjì bá ṣe dédé ra wọn àbí tí èyí tí wọ́n fẹ́ fi sábẹ́ omi yẹn kó kéré sí títọ̀hún yẹn. Takbiratu tí wọ́n fi ń lọ síbi orígun mi àwọn ibòmí kò tó takbiratul ihram, kò tó takbiratul ihram. So torí takbiratul ihram orígun lọ́jẹ́. So yẹ àwọn abala tó ní ma lọ́sọ̀ jẹ́ bá wọ́n bá ti gbọ́ kó tó lọ síbi òrùkó kò bá mi ọba máa ń bi òrùkó nù sóyè àwọn abala tó ní ma.